Ṣe ọdún bàbá ńlá wa Ògúnfúnminíre lónìí, bàbá ńlá gbogbo Àwórì, Àwórì nílé lóko, ní Lagos State, l'Ogun State. Ifẹ̀ níbí ni orírun bàbá ńlá wa yẹn. Ọdọọdún làwa ń ṣe ọdún yìí. Eléyìí tá a ṣe kò ní jáṣe mọ́ fún wa. Lágbára Ọlọ́run Olódùmarè tó dá àwọn bàbá wa náà Ògúnfúnminíre yẹn tí wọ́n gbé rẹ̀ sẹ̀ láti bìlù tí wọ́n wá lọ, wọ́n lọ tẹ̀dó sí Ìṣẹ̀rí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ Àwórì ló jáde lábẹ́ wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí jọba, gbogbo ibi tí wọ́n bá dá ìlú wọn sí, wọ́n ń jọba níbẹ̀. Ẹ̀ mo ṣèbà gbogbo yín o. Á dára fún wa o. Á jú wa ṣe o. Eléyìí kò ní jáṣe mọ́ fún wa o.
Ìtàn Àwórì ò padà kúrò bó ṣe kúrò. Ọlọ́fin Ògúnfúnminíre, Ògúnfúnminíre ni o, kì í ṣe Ire o. Ire wà ní Èkìtì o. Ire yẹn ló gbé láti Ilé-Ifẹ̀ bí ní Gàlà rẹ̀ bí tó ti ṣẹ̀ nìyẹn o. Nígbà tó kúrò nílé Ifẹ̀ ní ọdún 1425 ló gbé adé ẹ̀. Ìtàn táwa ń pa bá ṣe bá ní, kì í ṣe ìtàn tá a kà núwèé o, kì í ṣe ìtàn òyìnbó kọ́lẹ̀ o. Ìgbà táwọn òyìnbó dé, ẹni tó bá rí lọ́dún ìrànlọ́wọ́ ẹ̀ tó bá sọ fún ọ náà ni wọ́n kọ sílẹ̀ o. Ìtàn tiwa báwa ṣe bá, bá ṣe bá láyé lọ́wọ́ bàbá wa, làwa ń sọ o, yóò dẹ̀ yàtọ̀. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí Àwórì kó ṣe kan. Kò sẹ́nìkan tó ń jẹ́ Àwórì bí òṣèlú Ọlọ́fin Ògúnfúnminíre o. Ìgbà tó kúrò nílé Ifẹ̀ ní ọdún 1425, ó gbádé ẹ̀ dání ni. Ọmọ ọba ni, nínú àwọn ọmọ Ọ̀kànbí ni, Ọ̀kànbí ẹlẹ́bọ tó fín. Nínú àwọn ọmọ ẹ̀ ní o. Ó tún ń ṣọdẹ, ó dẹ̀ tún jagun. Ó ṣọdẹ, ó dé Ìṣẹ̀rí, ó ń pa erin. Ibi tó ti ń ṣá erin náà pè ní Ìṣẹ̀rí, ìṣá erin. Erin ni Àwórì ń pe erin. Ó dẹ̀ kúrò bí pẹ̀lú ìyàwó méjì, ìkan Àkẹsàn, ìkan Àjàyí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀tàn Àwórì tẹ́ ẹ̀ pa nípakúpa, ẹ̀ lajú sílẹ̀ kẹ́ máa gbọ́. Tá a bá tún gbọ́ pé ẹnìkan tún pàtàn Àwórì nípakúpa, à gbé lọ ilé ẹjọ́ o. Ìyàwó méjì ló mú kúrò nílé Ifẹ̀. Mo tún tún sọ lẹ́ẹ̀kan, ìkan Àjàyí, ìkan Àkẹsàn. Àkẹsàn ló bímọ níṣẹ̀rí. Ó bí Ògúnbíyì àti Ògúnnẹ́rù. Ìran àwọn Ògúnbíyì, àwọn lẹ́rí yìí o. Ìkejì Ògúnbíyì, ó lọ Ọ̀tà. Òun náà pè ní Òṣùpá Onígbẹ́tì, amọ́rùrù bí ọjọ́, the founder of Ìsọlọ̀ Ìṣe Ọ̀tà. Láti ọmọ Ìṣẹ̀rí ni o. Bọ́mọ Ọ̀tà kan bá lóun ṣe, ẹ má bá wọn jà o. Ọ̀tà ni Ìṣẹ̀rí o, Ìṣẹ̀rí lọ̀tà o, ọ̀pọ̀jù láwa o, ẹ má jà o. Ìyàwó kejì Àjàyí kò rọ́mọ bí. Ògúnfúnminíre padà wá bá Àgbọnnìrègún bàbá Ifá. Bí ìtàn Èkó ṣe jẹ́ nìyí o. Torí mo gbọ́ tí eégún akéwì kan sọ pé àwọn kan rìn sí Ọ̀sà, sílùú Èkó. Àwọn kan kò rìn sọ́sà o. Ohun tó gbọ́ lọ́ fi dé Ọ̀sà dé Èkó rèé. Ìgbà tí ìyàwó kejì ò bímọ, ló padà wá sílé Ifẹ̀, ló wá bá Àgbọnnìrègún bàbá Ifá. Àgbọnnìrègún bàbá Ifá ní kó tẹ̀síwájú níbi tí omi òkun àtọ̀sà bá ti so pọ̀. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wakọ̀ lọ, mo fẹ́ kí bàbá wọn ní máa gbọ́rọ̀ yìí o. Àgbọnnìrègún ní kó tẹ̀síwájú níbi tó omi òkun àtọ̀sà bá ti so pọ̀, kó dúró ńbẹ̀.
Wọ́n dẹ̀ débẹ̀, omi yẹn tutù, ó tù wọ́n lára, wọ́n dúró. Wọ́n wá sọ bẹ̀ ní ibùdó. Ibùdó yẹn là ń pè ní Ìdó lẹ́yìn. Wọ́n wá bímọ mẹ́jọ. Àwọn mẹ́jọ yẹn, ẹni àkọ́kọ́ Olùmẹ̀gbọ́n, Onírù, Olùwà, Ọ̀jọ́rá, Arómirẹ́gbọ̀n, Oníkòyí, Onítọ̀ọ́lọ́, Elégùṣì. Àwọn ló ń pè ní Ìdẹ́jọ l'Ékòó, White Chiefs. Àwọn tó ń dádé l'Ékòó, wọn kì í ṣọmọ Àwórì, ọmọ Bìní ni wọ́n. Ṣùgbọ́n bàbá ṣe oore, torí bàbá kan wá láti Benin, àṣìpa Benin ni, ó bá ìyàwó olóyè sùn lọ́hùn. Ẹ̀jẹ̀ wá já sí pípa, ó bá sá wá bá Ọlọ́fin l'Ékòó. Ìgbà tó Ọlọ́fin ń bọ̀ padà, tó ti dàgbà, tí ó mọ̀ pé ó máa padà wá sí Èkó mọ́, àgbà ka mọ́ṣẹ́ rí. Ṣùgbọ́n kó tó lọ, ó wá yọ̀ǹda oko ata ẹ̀ fún un, kò fún nílẹ̀ o. Oko ata yẹn, òun náà pè ní Ìgà Ìdúgọ̀ràn lénìí. Ìgànràn ni Àwórì ń pè látà. Inú àwọn ọmọ tó dẹ̀kún bẹ̀ fún ní Arómirẹ́, lọ́yẹ̀ ń pè ní Arómirẹ́ Ìgànràn. Ó wá ṣí fìlà ẹ̀ láwọn ọmọ mẹ́jọ yẹn lórí pé kó bá wọn máa bóun tọ́jú wọn, kó máa mójútó wọn. Ohun tó gbé Àwórì dÉkòó ní ẹ tó gbọ́ Ọlọ́fin dÉkòó, owó ọmọ ní o. Kì í ṣe pé ẹnìkan wakọ̀ lọ́bẹ̀ o. Bọ́rọ̀ ọkọ̀ ṣe wá jẹ́ ọ̀rọ̀ Àwórì gangan. Ìgbà tó Ọlọ́fin ti tẹ̀dó sí Ìṣẹ̀rí, ìṣà erin tó ti ń ṣá erin ẹ̀, odò yẹn wá gbẹ. Odò Ògùn tó fi name Ògùn State, Ògùn fún mi níre river ni. Òun ni, òun náà pè ní odò Ògùn lẹ́yìn tó fi name Ògùn State láti wá. Odò yẹn wá gbẹ, kò rí nǹkan fi ṣan erin ẹ̀ mọ́. Ló tún padà sílé Ifẹ̀, ó wá bá Àgbọnnìrègún bàbá Fá. Àgbọnnìrègún bàbá Fá ní àfi kó ṣètùtù sínú àwo sóbí. Àwo sóbí ló ṣètùtù sí. Táwo sóbí bá dẹ̀ ti, àwo sóbí àwo amọ̀ ni. Tó bá dẹ̀ ti rì, kò sí nǹkan tó fẹ́ gbé fún, tó fẹ́ léfò mọ́. Náà kan sọ pé àwọn kan tẹ̀lé, nígbà tó débì kan léfò. Ṣáwo amọ̀ tó ti wà tó ti rì, ṣó lè léfò? Àwo méje dẹ̀ ní kì í ṣàwo kan. Àwo méje ní kì í ṣàwo kan. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rì bọ̀ láti Màgbọ́n Màyànyàn, ó ṣe dé dé Abẹ́òkúta. Tó gbẹ̀yìn Ìṣẹ̀rí lórí ibi tó rì sí wà ní Ìṣẹ̀rí dè yìí. Ìgbà tí wàhálà pọ̀ láàrin àwọn ọba Èkó, wọ́n ní kó lọ síbi tó ti ṣẹ̀, kó lọ ṣètùtù. Ọba Akíolú ló lídìí gbogbo ọba Èkó wá o, wọ́n wá ṣètùtù Ìṣẹ̀rí o. Níbi tí Àwórì sí, ibi bó ṣe bá Àwórì nìyí, ẹ lọ ilé yín kẹ́ lọ ṣètùtù. Gbogbo ọba Èkó ló wá ṣètùtù ní Ìṣẹ̀rí o. Odò Ògùn ó yàtọ̀ sódò Ọ̀sà. Odò Ògùn ló gbẹ lọ́lọ́fin Ògúnfúnminíre wá ṣètùtù sí. Làwo yẹn fi rì. Àwo tó rì yẹn ni à ń pè ní Àwórì lénìí. Ṣùgbọ́n kò wá bímọ sórí ọmọ ìyàwó méjì. Gbogbo ilẹ̀ Àwórì tó kù, ọmọ Ọlọ́fin ni gbogbo wọn, torí bàbá náà fẹ́ yàwó pọ̀, òun làwa jọ. Nígbà tí bàbá wa padà lọ sílé, ó padà sílé Ifẹ̀ ní Gàlàrí. Ó ti ṣètùtù, ẹnìkan kò pẹ̀lú ẹ̀ rárá. Ní gbogbo àwọn ẹbí ẹ̀ lọ́tùn lósì, "Ah, bàbá ẹ káàbọ̀, ẹ kú ọdún mẹ́ta, ẹ wá wò wá gbọ́, àbí tẹ́ ti ń bọ̀ yẹn, ojú yín náà, àwa náà máa tẹ̀lé yín." Bí gbogbo wọn ṣe dìde láti Gàlàrẹ́ bí nìyẹn o, lọ́ tẹ̀lé bàbá. Ìgbà tán dé Abẹ́òkúta, àwọn kan ló rẹ àwọn báwọn ò lọ mọ́. Nínú wọn ni Ọ̀ṣọ́ Aróbí Olóko Ẹ̀gàn, the founder of Òkè Àtà ní Abẹ́òkúta. Ẹnì kejì ló ń pè ní Adéyọ̀ǹbọ̀, the founder of Ìbàrà Abẹ́òkúta. Àwọn kan tún dé Òdúdú, wọ́n dé Bàràgùn, àwọn náà láwọn ò lọ mọ́. Wọ́n tẹ kó wọ́n lọ, wọ́n lọ dó sọ́tà. Àwọn kan bá bàbá dé, àwọn kan tẹ̀ tó ní gan, àwọn bàbá wọn, àwọn ní gan, àwọn jókòó síbẹ̀. Nígbà tó wá ń bọ̀, odò kún, odò yẹn ti kún gan, ètùtù ti gbà. Ọlọ́ ọkọ̀ wa yìí náà lọ́ gbé bọ̀ náà rèé.
Ń bọ̀ làwórì ọ̀pá wọn sọnù sí gan-an, àjẹ́ sọnù sí bàrà. Ètò ọwọ́ ló wá kù, kò sí tó fẹ́ fi wá pọ̀ bọ́. Ìtumọ̀ ọmọ káfọ́ pa wà káfà jẹ wà. Wọ́n kí kẹ́lòmí bẹ́ẹ̀ o, wọ́n kí kẹ́lòmí bẹ́ẹ̀ o. Gbogbo wa pátá nílé Àwórì, kò sẹ́ńtọ́ rẹ̀ kì í forí kì í bì. Kò sí lóde tá a lè gbà fún akápọ́n bàbá wa ní òun rè lẹ́nu ògùn fún mi nírèdè làwa ṣe tà á ṣé àbáṣọ ọmọ ògùn fún mi nírèdè tá a lè wá jókòó. Ẹ jẹ́ ká fi mọ̀ ṣe kan gẹ́gẹ́ bí ọmọ ògùn fún mi níre. Àtọ̀tà ní o, àti gbogbo Èkó pátá ní o, gbogbo ọdẹ Ọlọ́fin ní gbogbo Èkó ó pè níbẹ̀ ló fẹ́ àwọn ìyá wọn. Ọlọ́fin ló ní ọdún bí gbogbo yín, àwọn ọba tó wà lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní o, àti Ṣẹ́rí ní o, àtọ̀tà ní o, àti gbogbo ẹ̀yin Àwórì tó wà lẹ́kọ̀ọ́, ọmọ ògùn fún mi níre ní gbogbo yín o. Ẹ jẹ́ ká fira ṣèkọ́ ìjọ tó lọ náà.